Kí bàbá yẹn lọ sí gbẹ̀rígbẹ̀ o.
Bàbá wa kí wọ́n ní kí bàbá wa gbé bàbá tó rò bí bàbá ò dẹ̀ tí ì fẹ́ sí bàbá fẹ́ kọ́ sì máa pìtì òun kiri, bàbá ò tí ì fẹ́ sí wọ́n ní ẹ wá gbé
Bàbá kẹ̀.
Ẹ rántí ìjọ kan tó ní, yeah, if they bury the guy now, what remain?
What next?
Wetin, no, wetin remain?
Yeah, what the heck? God bless you.
Wetin will now remain now?
Wetin
Mo rántí.
Ó kọ́ síbẹ̀ yẹn náà, ó ní pé káwọn gbà kan ó sọ síbẹ̀ tí yẹn kà ó ní káwọn gbà kan táwọn máa gbà pé
Kí ló fẹ́ kó remain?
Eh?
after Monday.
So Papiano wa ń
Kí ló dé tó ní gbogbo náà
A ní last cash out
gbálẹ̀ ayé ẹ̀ ló bá.
ṣe
leléyìí, on countdown ni.
So
Because they know that it is over.
Ẹ mọ.
See, let me tell you, these people have not been able to bring out a single evidence. Oh.
One.
Last cash out, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ gba last alawi.
Eh, Aries ó fi style throw shade sí àwọn Westo àti Arifa. Ó ní every time they said they have evidence and àwọn ní evidence.
It's between the state and the suspect. Yeah, it's not any. It's not about Mohbad's case.
Yeah, exactly.
No, it's government case.
Ẹ jẹ́ ẹ̀sán kan tárífà sọ. Àrífà ní bàbá ẹ̀ ò, ó ní bàbá is not the suspect. Only the people that are suspects are the people that are with Mohbad when he died. Mo wá wò ó pé okay, only the people that are with Mohbad. Ká tẹ̀ sọ pé okay, Prime Boy ò sí ńbẹ̀, right? But nurse wà ńbẹ̀, right? Spending wà ńbẹ̀. So are those one suspects? Yes. But you went ahead and
And bail them.
And bail them out.
bail out suspects.
Mm.
Are you even think ó dà pé irun tó wà lórí ẹ̀ díẹ̀ díẹ̀ yẹn ti kún jù, kò jẹ́ kó lè ronú.
Ẹni tó ro gbàdé èèyàn bá kò bomi sórí.
Ta ló sọ ẹ ṣé who is that? Is it Arifa or Latisne?
Àrífà then Westo
Òun náà kò bomi sórí.
Okay.
Westo orí ẹ̀ tó dán ìyá atẹ́gùn ti fẹ́ sí i, ó ti wá kó sí i lọ́pọlọ, kò jẹ́ kó lè ronú straight pé ẹ̀yin people yìí ẹ̀ tí ẹ̀ mọ́rú nonsense tẹ̀ ṣe. You guys went ahead and bail out suspects and you want them to even to do your own, to do a job for
Mm. Suspect.
To dance to their tune.
you, like to, yeah, it's like you bail them out for a reason. Now you want them to say what you want them to say as well.
Mm, what you were compromise.
Yeah.
Nílùú òyìnbó ni wọ́n á ti gbé gbogbo wọn.
No, ṣebí wọ́n feel pé ṣé ẹni tí wọ́n bá sọ fún pé ó yá parọ́ nígbà tí cross examination bá bẹ̀rẹ̀ kò ní mọ̀gbà tó máa sọ òótọ́.
Ọ̀rọ̀ bí àwọn ẹ̀ dàbí jòsí.
That is what they were telling them.
Ẹ mọ̀ pé àwọn Westo ló sọ fún pé Kampala pool of blood ní àmì gbogbo nǹkan tó lọ download sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àwọn Westo lọ kọ́ kalẹ̀ fún.
Ah, ó máa ṣàlàyé pool of blood tó ní yẹn. Eh, òun náà wá ń kà jáde.
Wọ́n rò bí àkọ́ táwọn suspect yẹn náà máa ṣe gbà tó bá jáde nìyẹn pé à
Ẹ ẹ gbogbo àti bẹ́ẹ̀ kẹ̀tẹ́ máa sọ fún bàbá ni pé, hey, don't say something that will incriminate you o.
no talk wetin no no.
Don't use your mouth. Ẹ rántí wípé
Mo rántí.
Yeah, abeg
máa yẹn máa ń sọ
Ẹ̀ka máa ní please,
kò
Hey, hey, hey,
please,
rọrùn
sọ ọ̀rọ̀ kan
this
no talk wetin
lẹ́nu
man, this man,
no dey sure.
Bábí mi bàkàbí ẹ máa ní this man, this
don't not say wetin your eyes no see o.
máa
man, do you have evidence for it?
Mm.
If you don't have evidence, don't say it here, don't say it here.
Don't say it here. Yes.
Tí wọ́n súnmọ́ nìyẹn. Ẹ rí pé gbà tó yá má ní ẹnìkan tí ò bá ti ṣẹlẹ̀ nínú station àbí kí lorúkọ ẹ̀ house òun bẹ̀ yẹn, òun ò fẹ́ studio,
Jòsí ní studio.
That's all.
òun ò fẹ́ gbọ́. Nígbà tó ti gbọ́rọ̀ tétí ẹ̀ ti kún, má yẹn gan mọ́bi tó ti fẹ́ bẹ̀rẹ̀, kò mọ́bi tó ti fẹ́ mọ̀rọ̀. Ó wò pé, you know what, má nìyí ti yí òun lórí.
Ah, okay. Who tell you say dem give am death certificate? Information's reaching me.
Information reaching me.
Josi ti da Nàìjíríà rú.
Ah, ó dàrú o,
Ah, ibi tó yẹ kó ti mú Josi, tó yẹ kó ti hé pọ́nkán níbi tó ti sọ pé ẹ̀yin tẹ́ bá ṣe DNA ẹ̀rí màá wá sọ fún yín ikú tó pa ọmọ òun, like Josi, kí ló sọ yìí?
ó dàrú, ó dàrú.
Ah, because ibẹ̀ mo ti fi pé "Nǹkan tí ń dààmú bàbá yìí. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ti ká lára, ó ti kó pa.
Ẹ̀ ó ka lára, ka lára.
Olórí ibú kan ti wo bíbá àdé ráyè.
Ó ká lára gan.
Ọjọ́ yẹn mo fẹ́ rẹ́rìn gbà pé kí ló ń ṣe bàbá ta ni bàbá yẹn wá jà.
Ó sọ fún mi, ọmọ mi sọ fún mi, mi ò dẹ̀ kí n parọ́ fún kínní.
Wunmi Bestie,
Yes, exactly. Ẹ̀ ń parọ́.
Wunmi Bestie, ẹ bá
Ó tún fún
Look at this
wa
Blessing lépè.
idiot. What this person called Empery.
mute,
Empery, be
Don't
ẹ bá wa
ready for
mention.
mute ẹ.
action because you all of you will be disappointed.
No, don't mention his name.
Gbogbo wọn máa fẹ́ dákú.
Mo ò ní mute ẹ̀, mo máa block ẹ̀ ni.
Make sure you go with your medicine to the court o, because
Ó ti pẹ́ bíbá ẹ̀
No, they should go with a diaper because some will pee on themselves.
they should go with that. Ẹ máa tọ̀ sára, ẹ máa yàgbẹ́ sára because you know what you think.
Some will, yes, wọ́n máa ní ẹlòmíì máa ní PM sára, míì máa tọ̀ sára.
No, don't mention their name.
Gbogbo all you daft silly people
Don't give them
Àníṣe
that don't understand
recognition.
èmi ò tiẹ̀ lè wait kí mo wàhálà ká ní pé
law.
They will mute them.
wọ́n lè televise ibẹ̀ yẹn
Don't even recognize.
No
Don't give them
fún wa ni.
block ni máa block ele, ó ti pẹ́ tó ti ń ṣorí burúkú.
recognition. Don't give them
Block him.
Ká ní pé wọ́n lè
recognition.
Block him.
Jẹ́ kó máa ké ń bẹ̀.
televise, ká ní Kúdí sì Kúdí lòun fẹ́ rán yàn lọ, ká ní Kúdí fẹ́ ṣe fún wa dáadáa, Ó yẹ kó jẹ́ kẹ́ni yẹn ṣe live.
No, they cannot do live video court, no.
Cannot do live from the court. No, they don't do it in Nigeria.
Oh yeah, they can't.
They cannot.
No, you can't do that.
Wẹ́tí oníranù, ó kàn máa lọ, ó máa lọ sùn, á máa ya Wùnmí.
But there is a way they can record that you won't know they are recording.
Ó yẹ kí Wùnmí sùn ẹ̀ ni.
In fact, see, I believe that. Let me be honest with you.
Á máa lọ snap Wùnmí.
Let me be honest with you. I believe that a lot of them will be arrested either from the inquest or from the main case.
Ah, don't say it.
Just wait. Just wait and
God, no, mommy, don't
Oh, don't say it.
see what will happen.
give them clue now.
Wọn ò ní fẹ́ lọ.
Oh, okay.
Oh God.
Sorry, sorry. I made a mistake.
Let them go now. It's a free land.
I made a mistake. Sorry. Mo ṣáà mọ̀.
Okay, let them go enjoy themselves.
Ẹ ṣáà mọ̀.
Ṣẹ́rí ẹnìkan tẹ̀mí mọ̀, ṣẹ́rí lẹ́ǹtì yẹn, wàláì, bí Wùmí ò bá sue anybody, ó yẹ kó sue Lenchi.
Kí ló sọ? Ẹ Lenchi àbí?
Because Lenchi is the one going to different embassy and presenting nonsense about Wunmi to them.
No, but you know why Lenchi is able to do that? Because Lenchi is not educated enough to know that even the embassies will do their own findings.
No, I know what I'm saying.
Of course.
You don't understand. Like you are saying, you are presenting what is not even my, like
Which is good. They are helping Wunmi.
Let me tell you something.
Them, yeah.
get I'm not saying get nǹkan tẹ́mi sọ.
That's what I'm telling you.
I'm not saying it's not helping. Ṣẹ́mo, it's like you are spreading false information about me.
It will affect him.
Which is the best. Which is good.
That's what I'm telling you.
The person that he is
It will affect him because those
It's good.
spreading it.
embassies will go after him.
Let him keep going.
Understand me. I'm not saying he should not do it.
Mm.
Get nǹkan tí mo sọ. Ṣé wọn pé it's just like, okay, you go and spread false information about me. Yeah, very well. At least they will still do their investigation.
For sure.
But ìwọ fúnra ara ẹ, ìwọ fúnra rẹ tó ṣe, ó máa jẹ gbà.
Yeah, yeah. He took it upon himself. He took the act of wickedness upon
Sílẹ̀ now.
Himself ni mo sọ, I'm not even talking about the embassy tó lọ send wàhálà tiẹ̀ nìyẹn, ó ráyè ní òun ló
himself.
Online ní jèrè kó
lówó tó fẹ́ waste.
Tẹ́ bá mọ̀,
kó sí lọ.
Yeah, I get what Chubby is saying.
let me be honest with you.
Like he took that wickedness personal. Like he took it upon himself.
Yes, upon himself.
Pé no, everywhere ni máa lọ.
So he himself, not even about the
In fact, ọkùnrin kùnrin,
Ṣé bí Lẹ́ǹtì ló ń
Eh,
aláǹtí ọkùnrin,
rojọ́ lálẹ́ àná tó ń sọ̀rọ̀ lálẹ́ àná?
òun ni eléyìí
òun ni tó fẹ́
Ṣé ẹ̀yin
gbòòrò.
lápá tension.
believe pé yẹn normal ṣá? I believe pé Bob man yẹn normal.
ọkùnrin kùnrin.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀,
Don't you know how long?
Ẹ bó ṣe máa ń kígbe ní tó bá ń sọ̀rọ̀.
Ẹ rí how long tó fi rojọ́.
He shouts.
ẹ mọ̀ nǹkan tó ṣe lánàá.
Ẹ́
Wọ́n ṣàtọ́ sórí láìvù ni.
Wọ́n ní ó lóun lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Nígbà táwọn opponent ẹ̀ máa sọ, wọ́n ló lórí burúkú, wọ́n ní kò dúró síwájú studio ẹ̀ ní ó ya fọ́tò bẹ̀. Ó lóun wà bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ó sọ náà, ó ní wọ́n ti close ìgbà tó ń débẹ̀.
Ó ní ó sọ ó ní I was late. I was late. Òun pẹ́ débẹ̀.
Ó lọ fún òun appointment.
Àbọ̀ ẹgbẹ́ tí báwo ló ṣe wá rí tí kò wá ya fọ́tò kárí kò rí.
It's not normal now. These people are not happy. Ṣàṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Just look at them.
Ah, Mummy Maggie, tẹ bá rí gbogbo eyín ẹ̀, ó wá ń ṣátọ́ lánàá.
Ó rẹ bó ẹrẹ yẹn bó ṣe pọ́n. Ó rí bẹ́ẹ̀ yẹn ṣe pọ́n.
Ó sì máa jóná, ẹ fi sílẹ̀.
Ẹ́ They're
Àgbàlagbà ọkùnrin.
Eyín yẹn pọ́n tó jẹ́ pé.
not normal.
Ó wá ń pọmọ tó lè bí nínú, òun pè láṣẹ́wó, ó lọ sí New York, ó gbé black
They're not normal. Bí Wùnmí ṣe jáṣẹ́wó nìyá ẹ̀, ìyá ẹ̀ aṣẹ́wó nìyá ẹ̀, gbogbo obìnrin láṣẹ́wó.
No, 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 no. Tóbìnrin bá tiẹ̀ ń ṣe gbogbo nonsense yẹn, ọkùnrin yẹ kó tiẹ̀ ní ó tiẹ̀ fún rẹ̀ respect rẹ̀.
Ṣó máa ń dùn ẹ̀yin tó máa ń pèèyàn láṣẹ́wó ni? Gbogbo obìnrin ló ń ṣẹ́wó, ìyá ẹ̀ náà, ìyá Lench, ìyá ẹ̀, ìyá aláìyá ẹ̀ aṣẹ́wó ni.
And let's look at it properly. If they were really organized and they were getting the real thing they're supposed to get, they won't be this scattered.
Yes now, kí ni wọ́n wà pay fún? Aṣẹ́wó àṣànà obìnrin ni.
Mm.
Ah ah, obìnrin tọkùnrin bá ń dùn, á jẹ́ pé iṣẹ́ tó gbé dání ó nípọn nìyẹn, ó heavy, solid one.
What is this Ashewo thing that? But it doesn't make any. You see, it doesn't mean anything to me when they say, because I now notice that it's a common word with them.
Doesn't make no sense. It doesn't make no sense.
They won't be. You see, in those days when they call you Ashewo, you know what that means.
Mhm. Ah, that means you carry good machine.
Mhm.
Now when they call you Ashewo, now it's like they're using just one word to say shut up.
Mhm. Yeah, to quiet, to keep you quiet.
There's nothing there. No big deal in the matter.
Yes, it's true.
So when I see them write all those things, I don't even say anything.
No big deal.
But honestly, they can see what I'm so happy about now is that if after 7 months they still have not come up with anything solid, then anyway, for me, my own is done.
They are still pain like this.
That's why I don't come online to even answer anybody anymore. Mo ti rí pé ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. I thought they knew what they were doing before. So one of them went online.
The day Baba say ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, I know he has lied.
One of them went online to say that the chairman, that the new chairman they brought
Wọ́n ti parí ìjà kọ́kọ́ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ti parí yẹn.
should please, mm-mm, please listen. She said the chairman should please make sure that they bring luminol. He didn't even spell it well. He said luminol. He said they should bring luminol to check for blood. I said, now are you telling me the Nigerian forensic team have not used luminol? Kí lẹ tẹ̀ fọlọ́pàá Nigeria?
Ló máa dà wọn lọ àwọn ọ̀dẹ̀.
Láti joy.
These guys are good when they want. What are you saying?
Mm.
When they want to work, they in this team don't set up fún Mohbad case.
Wọ́n ti wọlé yẹn, wọ́n ti check everywhere, wọ́n ti wipe.
Three, what you feel? Three of them, three of them were forensic people there.
See, they don't know that.
What are you saying? So is this chairman that will come and do forensic for you?
See,
Orí gbogbo yín ti burú.
Bedsheet tó wà lórí bẹ́ẹ̀dì tí wọ́n lá ẹ̀ sí wọ́n máa gbé.
Wọ́n mọ̀ pé tí Nigerian police bá fẹ́ ṣiṣẹ́, they will do it diligently and they will come out with a very result.
Not only Nigeria, even in abroad, it takes time.
No, ṣé mọ̀ pé ká tẹ̀ sọ pé Nigeria case Mohbad yìí, they really did the case very well, as in wọ́n ṣe wọ́n mú jáde clean.
Yeah. It's not only Mohbad's case. Most of the murder, see, when it is a murder case, it's a different ball game.
Yeah.
It's a different ball game entirely. That's what they don't know. Nobody has called it a murder case yet, but the bottom line is that we're tending towards there. At their conference, they are investigating a homicide. That's what the policeman said.
Yes.
He mentioned it. He said they're investigating a homicide.
Yeah, they want to see maybe there's a conspiracy theory about the nurse.
Now you are saying that somebody should bring everything that they need to do, they've done in that house. Everything they need to do, they've done in the house. And from that thing that I heard this Bella's team tell Tunde Ednut, I now understand that Baba Gone lied about this idea that they called him. They said right from the hospital, ló ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láti hospital.
Bàbá mọ̀ pé òun máa ṣẹ̀wọ̀n ló ṣe ń wá lọ́ọ̀yà.
No, no, no. Ọmọ mi, if you heard this guy, níjọ́ tó ń sọ̀rọ̀ tó ní ìsìn Prime Boy yẹn, he said he called Baba
Prime Boy, Prime Boy.
Three times.
pé yeah, three times before even Baba will get to the house. So Baba is already aware that those people
They've called him. The guy said right from gbà táwọn dé hospital. Àwọn fẹ́ lọ, àwọn gbọ́ pé wọ́n ti move ẹ̀ lọ́lé.
Òun ló ní kó gbé lọlé.
Àwọn ní why? Wọ́n ní bàbá ẹ̀ ló ní kó gbé padà lọ́lé.
ló sọ pé ká wọ́n dẹ̀ ní evidence wà.
Oh, then the evidence. Wọ́n ní the recording is there. And this man has been coming out to say that Wunmi didn't call me. Wunmi didn't call me. Báwo lọmọ èèyàn ṣe máa kú?
Wọ́n gbé sábẹ́ ṣẹ́ẹ̀kì.
Ò ní pé èèyàn náà, ò ní ṣe kíní kan. Did you hear that?
Fẹ́ pọmọ lọ́mọ sáyé ni.
He knew. He knew. They said they have their evidence intact.
When they get to court,
You guys, you're always listening to us. Listen very well, oh. Evidence wà, bàbá ti mọ̀ kó tó gbogbo ìgbà tó ti wà lọ sí ló ti mọ̀. Ó wá lóun ò mọ̀. Honestly, when I read it, oh my God, I just said, what? And for me, honestly, I've been thinking between the hospital and the house, why did they take the body home? Why didn't they leave him at the morgue?
I heard it that time that they said it's the parent that asked them to take it home.
And she said, wait, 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 ọmọ mi, you said that Baba knew when they took him to the hospital.
But the Baba twist everything.
Eh? What did you say?
Is that what you said?
From day one,
Baba knew when they took him to the hospital.
from day one, that thing came out that is the parent that asked them to take it home.
They knew. They said they called him at the hospital.
But when Baba twisted everything, we don't know who to believe.
Really?
That's why people
Yes. Did you hear?
Yeah, Bella's
stop saying it.
Go and read what the guy said.
manager, Pumping Snare, posted it few days ago.
Yes. That they say they have their own evidence to show that he was informed right from the hospital. And when they got there,
Yes, he was the one that asked them to take the corpse back home.
Yeah, and he released the nurse.
yes, that he was the one that instructed them to take the body home.
Yeah.
Hey, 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 ọmọ mi, you know what just rang bell? You say, okay, now, this thing, I don't know if it's connected though. You know, Mama Mohbad said, Wunmi called her and said, "Mommy ẹ̀ ní rí ikú ọmọ o." That means he's not at that time, maybe at that time, Mohbad was not dead at that time.
Was not dead yet, yes.
No, no,
Maybe it was that around that
They were going to the
yeah, he's still
time she know.
hospital
alive, yes. But I think he's in pain then.
No, but these guys that this because they were angry with Tunde Ednut for what he wrote. So they were saying, you are not there, you don't know what happened. They now explained what happened that in this thing, ìgbà táwọn gan débẹ̀, wọ́n ní bàbá ẹ̀ tí ní kán gbé lọ́lé.
Wow.
and they met the father there.
And Baba is telling people that they just called him. They said he should come first of all. Then they said he should go back. Then he didn't come.
But all these guys, ṣé wọ́n threaten wọn ní tẹ́lẹ̀? Why are they not speaking up before?
No, now the guy, maybe people they
Wọ́n ti ń pọ̀rọ̀ ti fẹ́nu jù.
No, the mistake they want to make is to go and arrest Darosha. Darosha ma baba yẹn.
Ah, let them arrest Darosha.
Do you know that apart from that one, I heard that when they paid for coffin, Baba wà ńbẹ̀ o.
And they say, yeah. They said Baba was there.
Yeah.
Wọ́n ní bàbá wà ńbẹ̀ o.
Ọmọ mi ooo.
Yes, they say Baba knew everything.
Èmi ti ṣe gbogbo.
He was there.
I'm going to do my own findings, honestly. Bàbá wà ńbẹ̀.
Yes.
Wọ́n ní bàbá wà ńbẹ̀. Bàbá wà ńbẹ̀ gbà tó ra
Wọ́n kàn instruct
Ẹ kò
tó gba coffin.
Darosha.
sọ pé ọmọ tó ń love tó ń fẹ́ràn ìta wájú ilé òun ló sùn sí mọ́jú.
He just taught Darosha to send money to them.
Wọ́n dẹ̀ ní owó yẹn ó fẹ́ dìjà gan láàrin òun àti Darosha tó ní kó bá òun kówó yẹn, wọ́n ní àfìgbà tó Darosha kówó yẹn kó tó fi ọrùn Darosha lẹ̀.
Yes.
Honestly.
Ó kàn ń resort
Díẹ̀ wọ́n ló wà ń
Ó
Darosha kó fún èèyàn
bẹ̀.
tún jà tó owó tó fẹ́ fi ṣòkun ọmọ ẹ̀.
kan lówó ni.
How shameless can Josie be? Like, ó tún jà sí 2 million.
So all those tí àwọn ará ibẹ̀ yẹn wá ń sórí.
Hey, Josie abájọ tí Wunmi ṣe ń sọ pé tóun bá lanu sọ̀rọ̀ ẹ máa sọ̀kò kan bàbá.
A máa sọ lóko pa ni. Wunmi ò tí ì lanu nìyẹn o. Ìwà ọwọ́ Josie gan, ó ti ń jẹ́ ká kákọ̀ òkúta. Gbogbo àpò mi báyìí òkúta, ẹjọ́ tí bá rí Josie á máa lẹ̀ lóko ni.
Gbogbo ẹ̀ ni mo ti gbọ́ o. Let me honestly, I don't even want to talk because why normal ló máa record gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mo ti gbọ́.
Jẹ́ kán record now. Ah,
Gbogbo details mo ti gbọ́, honestly. Ah, when I there are so many things ṣe pé mo ti gbọ́, mo wá rò pé, ah, well, why did this man, well, let's leave it.
kán mọ̀ pé nowhere to hide.
Ah, so going after Darosha is a big mistake they're making, honestly.
No, you can see they didn't. They only wrote the petition, but they did not take it up.
Even bàbá gan ò support ẹ̀, Aries yìí ṣá ló fẹ́
Eric ló kọ́, but àwọn bàbá ti perish
Yeah.
petition yẹn.
Because tó bá dé state tó máa sọ̀rọ̀.
Bàbá ò lè gbógun ti ìyá Mohbad àtẹ̀bí ìyá Mohbad, kò mọ̀ pé òun ò díẹ̀ ó díẹ̀ not. He knows na, àfi tó máa mọ̀ pé òun fẹ́ fọ dirty laundry òun níta ni.
Wọ́n ti sọ wọ́n ní
And this case is a government case.
yeah, prophet ló kàn.
It's a government case.
Yes, it's government case.
Ó ti yẹ lọ́ládé, I like that woman.
Government versus prophet.
She didn't even let us stress before knowing it's the prophet that
No, prophet will go and say his own now.
that broke his neck. Ìyá Lọ́ládé, ẹ ṣé o, tẹ́tẹ́ ká tètè mọ̀.
No, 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 no. From Iyalolade's description, she will be she will be called an accessory to it o.
He didn't make us stress at all for that one.
Ó máa wà lára ẹ̀ o.
Of
Wọn ò
Of course, Eric
course na.
lè wọn ò lè yọ.
ti dákẹ́ látijọ́ ẹ̀.
Prophet Ìyálọ́ládé wà ní midst wọn àti ìyàwó bàbá. Ìjọ kan tí mo listen sí wọn lálẹ́, ó wà nù àwọn Westo group yẹn. Ó wà nù their WhatsApp group, yes. Ìyálọ́ládé àti ìyàwó tó wà nílé.
Are you serious?
Ìyàwó. Oh yeah, there is their WhatsApp group.
Yeah, I heard ìyàwó bàbá ilé náà ó yà dá ó wà nínú àwọn WhatsApp group wọn.
Ó wà nù WhatsApp, ó wà.
Wọ́n jókòó sí. Wọ́n jókòó sí. One woman was saying it this afternoon that why they are doing this case is because money, because of the contribution. People are saying let Baba go and use Mohbad's money now. She said they can't touch that one because of Liam. That everything belongs to Liam.
Ó tún kó bá rẹ̀ fọ́rọ̀ burúkú tó sọ yẹn.
Ó sọ ma ẹ máa gbọ́, ó ní because it belongs to Liam and since it belongs to Liam, that's why they are so interested in the DNA of Liam. Ah,
And somebody said then
Ẹ ó wá ní when the DNA result now come out 0.00%.
because she said no, wait now, let me finish.
Àwọn máa wá yọwọ́ Liam kúrò.
Yes, so you heard her. Yes.
Can you just imagine that kind of statement?
She said because they are very, very sure. They are very, very sure pé ọmọ yẹn kì í ṣe ti Mohbad. Àwọn nǹkan evidence mo dẹ̀ rẹ́rìn ẹ̀ evidence. Ẹ bá wà wọn.
Wọ́n ní àìmọye NDA tó wà ńlẹ̀, àìmọye fake DNA àwọn wèrè.
Ẹ má dá wọn lójú wọn ló fọ́. Wọ́n rọ́mọ dáadáa báyìí. Wọ́n rí gbogbo accessories bàbá ẹ̀ lára ẹ̀, wọn ò dẹ̀ ríná rí. Ẹ mọ̀ pé
Wọ́n ti ní assurance, wọ́n ti ní DNA tí wọ́n fẹ́ produce, they have everything. Wọ́n fẹ́ tó fẹ́ gbé jáde, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí máa dé báyìí. Wọn ò mọ̀, àbámọ̀ ni.
yes, exactly. Wọ́n mọ̀ pé ó máa fẹjú báyìí.
Mm-mm, they don't know. They wouldn't have to it. And they can't go back no more because they have to deliver. Wọ́n á deliver.
Because now people are reluctant to give money. Àwọn èèyàn fẹ́ fún wọn lówó.
For sure now.
Of course, èmi mo fún yàn lówó lálàkọ́kọ́, mo fún lẹ́lẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta ó tún wá ní kí n mú ridiculous owó kan wá. They will feel reluctant pé what's going on? Let's see result first.
Kọ́ lè tè lọ ṣe kíákíá is very important. Between now and Monday, kọ́ lè tè lọ ṣe.
The mistake they made was this separation and not focusing on, ẹ jẹ́ ká focus àwọn táwọn wo náà wà after Mohbad, kí ló ṣẹlẹ̀? No.
When you are greedy, you won't have that wisdom.
Ọmọ mi, you know those people are the one that is paying for the distraction.
Baba is not interested in all this.
They are the one paying for the distraction now.
Ẹ jọ̀ọ́, ṣé Bukky ò sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni? Nobody has disturbed. I don't follow her.
Ààrẹ balẹ̀ díẹ̀.
Wọ́n ló ń jẹ rice lánàá.
Eh?
Mi mọ bó ṣe lọ́dọ̀ but I saw it on the comment section.
Ààrẹ balẹ̀ díẹ̀.
I was just eating ice.
Ó ti bẹ̀rẹ̀ ice.
Yeah, because
What does that mean?
Eyín ẹ̀yẹn tún máa
I don't.
ó dà pé ó wà ní mic nìyẹn torí ẹ̀ ló ṣe ń jẹ ice.
bàjẹ́.
Sometimes when he's on his show, when she started screaming, shouting, you just see him is gasping for ear. Yeah, one day I look at her like,
Tá
Business ni kìíní
woman, she's gonna die herself.
kó gbogbo ìyẹn pẹ̀lú bra onírin á kó sókè.
Oh, ice block is to do what for her?
Yeah, you just see her breathing will cease. She will not be trying to gasp for the ear.
Ah.
Ta ló wá ránṣẹ́?
Yeah, try to watch her show very well and see the way she will. She normally. I one day I was like, oh, woman, take it easy. You're gonna collapse.
Pé kó tó pè wá.
Mm.
Yeah, try to watch her very well. You will see she will be gasping for ear.
I don't watch her at all.
Ẹ tó máa ṣe
Yes, exactly, yes.
I don't watch her at all. She can't watch her.
ọyàn yẹn ń fún lọ́rùn pa ni.
Torí ẹ̀ ló ṣe ń jẹ block, ó wà ní mic.
Eh, it makes her feel better or what?
No, you know when they are like that, they chew block.
Mm.
Tí ẹ bá ẹni táyé ẹ̀ ti
Yeah.
It's like how do I say this?
bàjẹ́ tó wẹ́ni kúnra.
It's like ẹni tó lóyún tó tí nǹkan tí I don't know, I don't know.
You know, heat, the way you feel heat when you are pregnant.
Iron deficiency.
Yeah, so when they are in that thing, they have this feeling for eyes.
Mm.
Mm.
Yes,
Ó ti end up lọ́spítà rí one time tí ò lè breathe dáadáa.
Ah, ló dẹ̀ ṣe ń ṣàbùrú.
Yeah, wọ́n ti gbé ó ti end up. Oh yeah, ó ti end up lọ́spítà rí. Wọ́n á ṣe tó ń ṣó ààrẹ ibi tó ti fún ní oxygen.
Mm.
yes.
Ah,
Just try to watch her show. Let her keep shouting and you will see
Really?
No, orin tó bá ń ṣe.
how she will be gasping for you.
I can't watch her show because she won't let me talk.
She's just too bitter. She's cold.
I
She
Because now I want to watch her show and dress her down and she can hear me.
can't
So I can't watch her show. Because if you comment, she will get send you away. So I can't watch that kind of show. That I cannot respond to you. Uh-uh.
Yeah, low iron is true. Low iron.
Mm-hmm. Yeah.
Because ó máa wà powerless tó bá
Yes, exactly.
better go back to it o, because it will help ẹ̀.
This is anemic.
Mm-hmm.
Mm-hmm, she is.
That's serious.
Kò dẹ̀ yẹ kó máa fa ọyàn yẹn sọ́rùn bó ṣe ń fa ọyàn yẹn.
Ẹ jẹ́ kó fà á kó lè fà á.
Kò ní jẹ́ kó relax.
Well, if she doesn't pack it like that, it will be hanging.
No, there's a special bra people like that use.
That's the bra she's wearing. It's just that they're really big.
But the one she's wearing, they will use rope to tie it up.
You know what, ọmọ mi, that breast is not that big. It's the way she pack it. I'm telling you.
It's not good. When you pack those kind of bra, you pack it by the side, not up. You understand? It goes to she's supposed to be wearing D D.
I don't know how they pack it.
No, no, she's supposed to be wearing D D D D D, the triple D.
But she wants it off. That's why she pack it off. Mm.
So she will just pack it by the side. And what is there? Yeah, it's true. Now, if she push it the way she's doing it, it will come and hang on her throat.
Mm-hmm. Mm-hmm.
And she's like, she doesn't know her bra size even.
Wọ́n ẹ jọ ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ìwọ ló mọ̀, àbọ̀pọ̀ wà ń bẹ̀ kó máa gbọ́.
Ẹ jọ, ṣé màálù ló gbé sáyà ní tẹ́ ẹ ní kó máa pa
Èmi ò mọ bọ́ọ̀lù ni.
Parachute ni kò ṣe parachute.
Ó dàbí ẹni tí ò mọ bra size ẹ̀.
kó máa pààkì ẹ báyìí?
Mummy Maggie yóò lè jẹ́ double triple D o F ní Bukky máa jẹ́ F.
It's true. Or G will be fine too.
Bukky Jesse.
Kò lo size to right ni kò lo this kò lo.
O aṣọ lẹ́jẹ̀ lára ó tún pariwo.
You know me, I've never heard of this woman before until this case.
Low hand.
Anyway, because I live in the
Me too, me
Ah,
south, so
too.
sorry. This woman, what she has done on Facebook.
I've never heard of her before.
Nah, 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 nah.
You don't hear, so I don't listen to something so èmi tí ẹ̀ráyà busy at home.
Hmm.
Mi ìgbórúkọ ẹ̀ rí láyé mi.
She didn't do anything to me. Oh. She didn't do anything.
Mm.
She somebody in the jail. This girl will go and get the picture after sending the man to jail with her mouth.
Mm.
Mm.
Oh, she will send people to go and beat up people in Nigeria.
Ah.
That girl.
Mm.
What has she not done?
Torí ẹ̀ ló ṣe ń sá.
Yeah, they said she wants to kill 20, 20 something people.
That is what you know she's a coward. She's a coward.
He wants to kill them with his family members.
Like 24 people are
Her family members are there.
almost 20, 15 of them are family members.
And this is somebody that some women are hailing. Can you imagine?
Yes.
Eh, some people,
One woman came to me the other day.
Because they are the
No,
Mummy Maggie, that juices tó wá lọ́jọ́ ẹ̀ tó ná Alifat lòún gbé yẹn role model ní Bukky Jesse, lady tó parọ́ gan ẹ̀ tó náà ti ṣe DNA, òun ti gba summon.
same, they are the same category. Hold Oh, ẹ̀ òun náà ló jẹ́ kó máa parọ́ bẹ́ẹ̀ yẹn. Òun ló jẹ́
Eh,
which one?
kó.
The other one. Which one was that?
You remember one girl that gave us heart attack one night?
there's one nonsense girl from
That she said she didn't marry.
ah no,
She was pulling everything up.
she was just saying rubbish that she has gotten someone before.
That is in Canada.
She has been invited to do DNA.
Mommy was here. Mommy was just vibrating. What are you talking about? First lady said, leave this girl, she's lying. You know that woman is calm.
Ah.
So she's lying. I know her. And we that is here, we are like, what are you saying now?
Mm.
You're talking rubbish. At the end, she said she just feel bored.
Do you know that
She just want to. I say, you're mad.
there was one person too that came on this thing? I saw her writing something about Bukky Jesse, and I said, "Who is she?" I didn't know. She wrote BJ. I said, "Who is BJ?" That we're talking.
I know.
Let us go and try and face her. I said, "Who is she?"
I said, who want to face Bukky? Please get out. The next thing, she sent me a message to follow. I didn't follow back because I remembered her name.
Mm.
Then I know where she was going. She wanted to drag me, maybe send me a message. I didn't answer her. Then she now sent me a message that Bukky is online now. I should go and try. And I said, me. I said, me, go to where? Who do you think you are talking to? Do I have time for Bukky Jesse? I said, go to Twitter.
Mm-hmm.
You'll see what I've done with her there. I said, go to Twitter. I said, I can't bring myself not bring myself to that level to go and sit down and listen to lies, obvious lies that you guys have just refused to accept just because you want to hear gist.
Mm-hmm.
You go and sit down and be listening to lies. I said, not me. I said she should go to Twitter. She will see what I've done to her on Twitter. Then she can come and talk to me because it's there. It's the same name. I said, and let me warn you, this will be the last time you come into my message where I'm telling me to go and watch Bukky Jesse. Because I don't watch Bukky Jesse. That's what I told her. Can you imagine that who are we? We can't talk to her. Who is she? I asked her, who is she? She will block you. If she really, really has the confidence to talk, let her face people. She won't let you talk. She will block you. Anytime you write anything, she will block you.
Yes, exactly.
She doesn't want you to face her. She's a coward. It's only cowards who behave like that. That you are talking, you don't want people to respond to you, you quickly drop them. If you know you are up, you are worth what you call yourself, let's talk face to face. You will run. So I told her, I said, go and follow your nonsense. She's not my role model. She's obviously your role model. And I said, if Bukky is your role model, then you're doomed. That's what I told her. I said, you're doomed.
Oh.
I did. Oh. Because you mentioned, it was Bukky that told us that Josie slept with Blessing now.
Yes. Sometimes you just say something, you don't know the consequences of what you're saying. That was big.
Honestly, look at what they did to Funke Akindele. That thing pained me. But Funke is obviously not strong.